Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà ni. Àlejò tí mo gbé wá fún yín lórí ètò lẹ́nìí, gẹ́gẹ́ bí mo ṣe ṣe atótónu wọn gbà tí mo fẹ́ lọ. Ẹ mọ̀ pé mo sọ fún yín wípé wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n nífẹ̀ẹ́ sí àwọn àkàndá ọmọ, àwọn àkàndá ènìyàn. A wá béèrè lọ́wọ́ wọn sí pé ibo ló gbà, báwo ló ṣe jẹ́ wípé passion àwọn àkàndá èèyàn ló wà lọ́kàn tiwọn. Èròǹgbà tèmi ni pé bóyá wọn àti ẹ̀ ti di banker kan àbí lọ́ọ̀yà kan àbá accountant kan níbì kan. Àmọ́ ìwọ̀n tó tán ìgbésí ayé tán lọ́lọ́run fún àwọn o, àwọn fẹ́ fi máa ṣe kíni, àwọn fẹ́ fi máa ran àwọn ọmọ yìí lọ́wọ́. Orúkọ àlejò mi á máa jẹ́ Adébáyọ̀ Adétòrò Ọmọọba. Ẹ káàbọ̀ sórí ètò wa mọ̀.
Ẹ ṣé olóòtú.
Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí àwọn bàbá mi, ìyá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, gbogbo àwọn èèyàn nínú ilé o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o.
Talákọ̀wé lẹ́bi ṣe. Ẹ níbi tí mo ti ń ṣe ìwádìí yín, èmi mọ̀ wípé Oǹdó òun lẹ ti wá, Oǹdó town. Mo dẹ̀ láyọ̀ láti sọ fún yín pé wọ́n ti ń wo Miliki Express lákùrẹ́, wọ́n ti ń wò lóńdó. Ẹ bá mi káwọn ará Oǹdó lédè Oǹdó.
Mo kí bàmí yèmí, mo kí ẹ̀gbọ́n mi, àbúrò mi, mo kí dédé ará ilé o. Ọmọ wọn Adébáyọ̀ Adétòrò ọmọọba kí wọ́n yìí o. Ọdún yìí wa náà àbádédé wa náyọ̀ nàgbà Jésù.
Dédé wa yẹn òde tẹ́lẹ̀ sọ yẹn fẹ́ tún gbàjọ tàwọn ará Ẹ̀gbámọ̀jẹ̀bù. Ah, Olúwa o. Àǹtí Tòrò.
Mo gbọ́ yín mà.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé yín tẹ́ fi dé Adé Adoka Homes, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Atọ́kùn, ìbéèrè ńlá lẹ béèrè yẹn, màá tún fi sùúrù dá yín lóhùn. Lóòótọ́ láti kékeré náà, mo pàdánù ìyá mi ní kékeré náà, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹbí inú ẹbí tí mo ti wá tán tọ́ mi àtàwọn ẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ gẹ́gẹ́ bí àwọn Mùsùlùmí, wọ́n máa ń sọ pé ìgbésí ayé ọmọ ó wà ní gìgísẹ̀ ìyá. Ó lè má yá àwọn tó sì ní ìyá láyé, ṣùgbọ́n àwa tá à ní ìyá tá a tètè pàdánù ìyá wa ní kékeré, a mọ ìtumọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ni mo ti kọ ránṣẹ́ sí ìyá mi, bóyá tá a bá dọ́rùn lọ́hùn, wọ́n á fún mi lésì. Torí mo rántí nígbà tí mo wà kékeré, nǹkan kan ṣáà máa ṣẹlẹ̀, you have so many reasons a máa ń rí tó máa jẹ́ kéèyàn sọ pé ah, ká lèmi náà ní ìyá, ń bá ṣe nǹkan báyìí, ká ní mo ní ìyá, ń bá ṣe nǹkan báyìí. So nígbà tí mo wà ní kékeré, mostly nígbà tí mo wà ní secondary school, earlier stage, mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn pé then CAC family náà ti raise mi. Wọ́n máa ń kọ́ wa nígbà yẹn bẹ́ẹ̀ pé Jésù máa dé láìpẹ́, Jésù máa dé láìpẹ́. So mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi bí yẹ̀yẹ́ pé tí Jésù bá tiẹ̀ máa dé láago 12 lọ́jọ́ yẹn gbà yẹn lẹ́ni pé mo mọ̀ pé Ọlọ́run máa jẹ́ kí n lówó. Pé tí mo bá lówó, ó wù mí kí n kọ́lé fún àwọn ọmọ tí ò ní ìyá. Wípé mo fẹ́ wò pé ṣé ó possible kí ẹni tí ò bíyàn kó tọ́jú èèyàn bí ẹni pé òun ló bíyàn ni. Àwọn tó tọ́ mi gbìyànjú o, ṣùgbọ́n ó máa ń kù díẹ̀ káàtó ńgbà kan. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé òye yẹn lè má yé àwọn ńgbà yẹn, àwọn tó ṣì ń tọ́jú ọmọ ọlọ́mọ ń sìn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí social worker, gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run fún mi ní àǹfààní láti kà, a rí i pé àwọn kankan wà tó máa ń jẹ́ emotional abuse. Ẹ lè má abuse èèyàn physically, kẹ́ má fìyà jẹ̀yàn ní ti tara, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tẹ bá ti sọ sọ́mọ, ẹ ti sọ fún un, ó lè bà kádàrá ọmọ yẹn jẹ́, ó dẹ̀ lè túṣe. Mo dúpẹ́ àwọn ọ̀rọ̀ yẹn ńgbà yẹn wọ́n sọ, ó yẹ kó bà kádàrá mi jẹ́, ṣùgbọ́n mo dúpẹ́. Torí ńgbà tó bá yẹ kí n ṣubú, mo máa ń rántí pé àà, tọ́lọ́run bá ṣì wà láàyè, mo máa dìde. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn tó tọ́ mi náà, ìdílé onígbàgbọ́ ni wọ́n. Mo máa sọ fún àwọn ọ̀rẹ́ mi pé tí n bá dàgbà, mo fẹ́ ohun tí mo ṣe lè tọ́jú ọmọ ọlọ́mọ tó máa dàbí ti tèmi. Màá máa sọ fún àwọn ọ̀rẹ́ mi pé iye ọmọ báyìí ni màá bí, màá tún gba ọmọ báyìí. Mi tiẹ̀ tí mọ̀ pé iṣẹ́ kan wà tán máa ń ṣe, ó ṣàkàn wù mí. Gẹ́gẹ́ bọ́lọ́run dẹ̀ ṣe máa ṣe, ìgbà tí màá lọ sí ilé ẹ̀kọ́ gíga náà, mo láǹfààní àti lọ lọ́nà social work, I'm a social worker, then mo ṣe history and international studies. Ṣùgbọ́n nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìwọ̀nba tí n bá ti rí nílé ìwé kan tí mo ti lọ iṣẹ́ gẹ́gẹ́ bí tíṣà, àwọn òbí méjì kan bímọ ńgbà yẹn, wọ́n wá kú, àwọn ọmọ wọn wá wà. Àwọn tíṣà yẹn kàn ń sọ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ó dùn mí torí mo rántí bẹ́mi náà ṣe dàgbà láì níyàá. Mo wá pe ẹni tó ní ilé ìwé yẹn, ilé ìwé yẹn wà ní Ìkòròdú nígbà yẹn, 2005. Mo wá pè pé Mrs. Joseph, tẹ́ bá lè gbà kí n máa, bó tiẹ̀ jẹ́ làjì owó oṣù mi ni, mò ń gba 10,000 nígbà yẹn. Wípé tẹ́ bá lè jẹ́ kí n máa kó sílẹ̀ fún yín, dẹ̀ máa bá àwọn ọmọ ilé ìwé yìí sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Wípé iye tá bá ní ẹ jẹ́ ká máa dájọ́. Gbogbo àwọn ọmọ tí ò bá ti níyàá ní school yìí, mo fẹ́ wo nǹkan tó yẹn máa lè ṣe nípa ká ra uniform fún wọn, ká ra ìwé fún wọn.
Ọkọ madam yẹn, proprietor ọmọ ẹ̀ wá ń bèrè lọ́wọ́ pé ṣé ó possible ṣá, wípé this is a big dream, wípé ṣé ó possible? Mo á ní, "Sir, tẹ́ bá fún mi ní, tẹ́ bá gbà mí láyè, ó possible o. Ẹlẹ́dàá," bí mo ṣe sọ fún ọgbà mi, kẹlẹ́dàá jẹ́ kí n lo 100 years láyé. Ayé tí ìyá mi ò jẹ, èmi fẹ́ jẹ. Ṣé rí, tẹ́ bá gbà mí láyè pé kí n bẹ̀rẹ̀ nǹkan club yìí, club yẹn máa outlive mi, because n bá kú, àwọn ọmọ á máa bá mi ṣe lọ, mo dẹ̀ máa pé 100. Bàbá yẹn wá rẹ́rìn, wá ní pé okay, go ahead, jẹ́ ká wò. Tó bá ti póṣù 3 padà wá, mo promise yín, màá fún yín ní 20,000 gbà yẹn. Mo ní, "No problem, sir, I'm a go getter." Mo rò pé okay, bàbá yìí ó ti set board fún mi. Mo bá gbogbo àwọn ọmọ yẹn sọ, mo dẹ̀ dúpẹ́, àwọn ọmọ yẹn gbogbo wọn ti graduate nísìnyí, most of them. Bí mo ṣe sọ fún ẹ, àwọn tíṣà kan ò gbàgbọ́ gbà, ṣùgbọ́n àwọn ọmọ yẹn gbàgbọ́, bí áńgẹ́lì lọ́lọ́run ṣe wọn. Ìkan tiẹ̀ pàápàá ló sọ mi pé, "Ma, foundation ńlá lélẹ̀ o, kì í ṣe club kéékèèké o." But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That was 2005 May. Kó tó di pé term yẹn parí, àti ní almost 20 something thousand thereabout. Àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí sọ fún àwọn òbí wọn, wọ́n kó nǹkan, àwọn kó wá. At least we were able láti provide school uniform fáwọn ọmọ yẹn. Mo tẹ̀ tí tún count ẹ̀, because mi ever believe pé ibi tí dream yẹn ti máa wá ní, torí mo rò pé tí mo bá lówó, mo dẹ̀ tí lówó ni màá tó bẹ̀rẹ̀.
Lè máa tó bẹ̀rẹ̀ sí ní ṣe.
Tó bó ṣe di pé ara àwọn ọmọ kan ra uniform fún yẹn ní primary school, ní secondary school gan, tá a gba àwọn form GCE fúngbà yẹn. Ṣùgbọ́n àgbà tó ó di ọjọ́ kejì, ọjọ́ kẹta, bàbá kan wá wá, lóun béèrè mi náà, wá mú wá, ló wá, ọkùnrin àgbàlagbà ló bẹ̀rẹ̀ sí ní sunkún, tó ń ṣàdúrà fún mi wípé uniform yìí ń tì í lójúbọ̀, kò sí kò ṣe, and I'm a very emotional person. Ah, mo rò pé ṣé mo touch life ẹni ni? Tó bá ṣáà ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ìgbà tó yá, àwọn kan tó ń kó fún wa ó ti pọ̀ ju nǹkan tá a lè fi take care wọn ní school yẹn lọ. Ìmọ̀ àwọn òpó yá, ẹ jẹ́ ká máa lọ sí àwọn other places, not in existing homes, Little Saint Orphanage, gbogbo SOS, a bẹ̀rẹ̀ sí kó nǹkan lọ síbẹ̀. Bí a ṣe bẹ̀rẹ̀ ni. And as God will have it, 2006, ọdún kan sígbà tá a bẹ̀rẹ̀, I received an international award as an ambassador for peace, United Nations Organization Award. Wọ́n rò pé, ah, ó dà pé Ọlọ́run tí kan tó wù mí ṣe láyé mi yìí ti bẹ̀rẹ̀ o.
Ó dàpọ̀ Ọlọ́run ti pèsè ọ̀nà síbẹ̀ yẹn.
Lóòótọ́ mo ti ní certificate, but mi ò lóko yé mi dẹ̀gbà tí mo tún lọ ń ṣe àwọn IT mi náà, ó láwọn nǹkan kan tí mo rí, ìyà tó máa ń jẹ àwọn ẹlẹ́wọ̀n. Ẹwọ ẹni tó bá ń rí gàrí mu, kẹ́jẹ́ ká máa dúpẹ́. Ìyà ń jẹ àwọn èèyàn nígboro. Mo wá rò pé ṣé àwọn èèyàn ń jẹ̀yà bí eléyìí? Tó bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Oríṣiríṣi iṣẹ́, mọ̀ pé téèyàn bá ti ní dream ẹ̀ láyé, oríṣiríṣi ìgbógun ló máa ń wá.
Ẹni tó bá tiẹ̀ máa gbóyin kò ní wọ ẹnu àáké.
Bẹ́ẹ̀ ni. So gbogbo ìgbógun yẹn bẹ̀rẹ̀ sí ní wá débì kan 2008, 2009, tó jẹ́ pé èṣù fẹ́ gba dream yẹn lọ́wọ́ mi. So along the line, ó wá léèyàn kan tí organisation mi ti máa ń support tẹ́lẹ̀ rí, so ó wá pè mí pé kí n wá bá òun develop ọ̀dọ̀ òun. So tí mo ṣe tún lọ síbẹ̀ nìyẹn. Mo ṣiṣẹ́ ní Multilinks, mo ṣiṣẹ́ ní Chief Rotimi Williams Chambers. Wọ́n dẹ̀ ń sanwó níwọ̀n bàtà bára wọn gbé dáadáa fún mi. Àwọn èèyàn gidi dẹ̀ wà níbẹ̀ tọ́lọ́run lò fún mi nígbà tí gbogbo ìgbà tí mò ń sọ yẹn.
Ẹ̀wọ̀n tẹ wà
Ṣùgbọ́n inú mi ò dùn because kì í ṣe nǹkan tó wù mí ṣe ni mò ń ṣe. Lóòótọ́ wọ́n ń sanwó fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe o, but kì í ṣe iṣẹ́ tèmi. Téèyàn ò bá rẹ́rìn-ín ọ̀, tínú èèyàn bá dùn, tí ìyà bá ń jẹ wọ́n, máa wù mí kí n tiẹ̀ contribute, kí wọ́n kan tí mo lè ṣe.
ẹ tiraka láti.